Ika.
Kay Blinkz, in your jacuzzi.
Kabex. Go.
Na cruise, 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 na cruise. Call me Baba Line in your jacuzzi. Call me jacuzzi. You're spending ọ̀rọ̀ wa náà sọ while I'm trending. She tell you good night and she dey tell another guy I can't sleep. Na cruise. Seeing your pictures on different gates, thinking your daddy na weather na cruise. And razor, thousand portraits. I'm on a cruise in your jacuzzi. You dey find guy with six packs, guy you get six cars. All your contacts you don tax. You dey phone Porsche, you dey phone class. Ọ̀rọ̀ náà sọ madam you don cast. Fake life, fake life, fake life. All busy on your neck now, no time. Na cruise. Na cruise. Balling on Insta with your sister, sharing same top and sharing same slippers. Now your boyfriend for me Batista. Why believe me? Am I your mister? Change your location on your Insta. Flying around it without visa. I no be bad guy at the smoke shisha. Shisha, I want more shisha. Na cruise, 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 na cruise.
Ika. Lórí ẹ̀.
Call me Baba Line in your jacuzzi.
Ká máa ti mọ bí tá máa gbà wọ̀, wọ́n fẹ́ bá wa fà bá bí wọ́n sọ fẹ́ gbóni. Ẹ má ti yọgi bàbá kàmọ́ ṣọmọ pẹ́jọ́ mi kọ́ ọmọ yín ló fẹ́ dómi. Ẹ farabalẹ̀ ṣẹ fẹ́ gbórin, ó kó fúlọ́sì wọlé ṣẹ fẹ́ gbọ́n mi. Gbowó kárí àwọn lamàgbàna kọ́ta dájá fi wọ́n lẹ̀ṣẹ̀ bọ́ fẹ́ gbóni. Àti Ṣadé tó mọ síìtì là kílẹ̀ wà báwo lẹ tún ṣe mọ síìtì wa. Ẹ ṣá píkṣọ̀ bí pé wà ní Dubai, rẹ ní bíìlì mu àti iṣẹ́ wà ní Kubai. Sẹ́ta àwọn yaki ni mo dàgbà sí.
Na cruise, na cruise,
Kàmá dípù ni mo ṣàgbà sí. Sẹ́ta àwọn tó ń fẹ́gẹ̀ tó gaba sí. Wọ́n yá wọn láṣọ náà bá rówó bàtà sí. Ẹni ríkà tó ń bọ̀ tí ó wà yàgò lọ́nà. Tọ́ba ṣaládà nílé ó máa gbàgò lọ́nà. Sọ fún wọn kọ́ yé gapá sí wa bí tọ́kì. Yélò lọ́ní tọ́ wá ń bẹ́ sí wa bí mọ́. Kébílìsì jẹ́ kọ́ mọ̀ pé kò sèré níbí. Tọ́ba wọn tó fẹ́ jẹ ní kò sèdé níbí. Káwọn alákadá sọnù sígbó kan tán wánu sìgá kọ́ ló sọnù sígbó. Ìkà.
cruise, na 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 cruise. Call me Baba Line in your jacuzzi. Hey, olóṣó ti fọkànrún fẹ́ ṣán o. Hey, hey. You want this, you want that. In your jacuzzi. Hey, IB, IB, come on Lego, come on body, come on body. Hey.
Ìkà.
Your thousand on DM, calling you daddy. Who is your father? I pick cash up, I pick Zelle. Now I pick cannot talk again. I guess after this transaction, you go turn born again.